Ẹ di ojú yín. Ọlọ́run tó ní ayé àtọ̀run, a dúró níwájú yín lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ láti rán wa sí ayé àti orílẹ̀-èdè. Ǹjẹ́ mò ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́? Ẹ ṣe àmì bí ẹni tí àdúrà rẹ gbà. Ẹ ṣe àmì bí ẹni tó lọ́n gbọ́ tiẹ̀. Mò ń gbàdúrà fún gbogbo ọkàn lọ́wọ́lọ́wọ́, ilé kọ̀ọ̀kan, ìjọ Ọlọ́run, orílẹ̀-èdè, àgbòlé, àdúgbò kọ̀ọ̀kan, kí Ọlọ́run àlàáfíà ní orúkọ Jésù ọmọ Ọlọ́run kó rán àlàáfíà sínú ayé yẹn. Gbogbo tó lòdì sí àlàáfíà inú ilé yín, inú iṣẹ́ yín, inú ìgbéyàwó yín lónìí, ní orúkọ Jésù ọmọ Ọlọ́run, kó máa bá iná jáde bá. Ọlọ́run àlàáfíà, mò ń sọ ní wákàtí yìí nínú agbára wọn Olúwa lónìí, gbogbo ẹ̀wọ̀n sí àlàáfíà wọn sì di fíafíà. Jésù ti gba àlàáfíà lọ́wọ́ wọn ní orúkọ Jésù ọmọ Ọlọ́run tí í ṣe ọmọ aládé àlàáfíà. Àlàáfíà Ọlọ́run nínú ayé yín á dá padà láti òní lọ bá a. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, mo dúró níwájú Olúwa, gbogbo ẹ̀yin èèyàn tí a dè nínú agbára òkùnkùn tí a fi mú àlàáfíà kó nu ayé yín, kí àṣẹ ìtúsílẹ̀ Ọlọ́run tí í ṣe àlàáfíà rẹ̀ lórúkọ Olúwa kó máa tún yín sílẹ̀ bá. Ọlọ́run àlàáfíà, agbára àlàáfíà, àṣẹ àlàáfíà, ògo àlàáfíà, ìbùkún àlàáfíà, ìrì àlàáfíà Ọlọ́run, bí ẹ ti ń gbọ́rù agbára yìí lórúkọ Jésù ọmọ Ọlọ́run kó máa wọnú ayé yín lọ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, a sì yan Ọlọ́run ní orúkọ Jésù sí náà, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ. Ẹ jẹ́ ká jókòó. Gẹ́gẹ́ bí àkòrí tó lúwa ní ká tẹnumọ́ náà láti bí ọ̀sẹ̀ tí í ṣe ọ̀sẹ̀ kejì lónìí, àkòrí náà ní àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ohun tí Olúwa fi ní ká tẹnumọ́ náà ni wípé bí ayé ti ń lọ, bí orílẹ̀-èdè ti ń lọ, àlàáfíà Ọlọ́run ti ń dágbére láàrin rẹ̀ báyìí, torí pé àwọn èèyàn ò fààyè gba àlàáfíà Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbẹ́kẹ̀lé àlàáfíà Sàtánì. Ní Jésù sọ fún mi pé, Bíbélì tẹ̀ tún jẹ́ ká mọ̀ pé Jésù sọ fún mi pé àlàáfíà mi mo fi fún yín, kèsè bí ayé ti fúnni sí gbà á. Èyí túmọ̀ sí pé àlàáfíà Jésù Kristi ó ju ti ayé yìí lọ. Àwa wòye ẹ̀mí ẹ̀mí àti inú ara pé kò sí àlàáfíà, àlàáfíà Ọlọ́run ti ń dínkù. Lolúwa fi ní kí n dúró lórí ẹ̀ pé àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Tàbá sínú ìwé Hébérù yẹn, Hebrew chapter 13, ẹsẹ̀ 20 nìkan, verse 20.
Ǹjẹ́ Ọlọ́run àlàáfíà,
Ǹjẹ́ Ọlọ́run àlàáfíà,
ẹni tí ó tún mú olùṣọ́ àgùntàn ńlá nì
ẹni tí ó tún mú olùṣọ́ àgùntàn ńlá nì tí àwọn àgùntàn
tí àwọn àgùntàn tinú òkú wá nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé, àní Olúwa wa Jésù.
nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé, Bẹ́ẹ̀ni, Ọlọ́run àlàáfíà nì, ẹni tó mú àlàáfíà wá nípasẹ̀ Jésù Kristi olùgbàlà. Ẹ̀yin ọ̀bọ̀n, kí ló ń pè ní àlàáfíà? Mo lè pè àlàáfíà ní ìfọ̀kànbalẹ̀ pátápátá. Mo lè pè àlàáfíà ní òmìnira pátápátá. Mo lè pè àlàáfíà ní ìṣẹ́gun pátápátá. Mo lè pè àlàáfíà ní ojú rere tí èèyàn rí gbà lọ́wọ́ Ọlọ́run. Mo lè pe àlàáfíà ní àánú tí èèyàn rí gbà ní ọwọ́ Ọlọ́run alààyè. Nípa bẹ́ẹ̀, lára orúkọ tí a fi ń pe Ọlọ́run náà ní Ọlọ́run àlàáfíà, torí pé Ọlọ́run gangan fúnra ara rẹ̀ ló jẹ́ orísun àlàáfíà. Ọlọ́run gangan fúnra rẹ̀ ó jẹ́ orísun àlàáfíà. Kí ni àlàáfíà Ọlọ́run yìí gan? Ó jẹ́ ìkan lára èso ẹ̀mí. Àlàáfíà Ọlọ́run nìyẹn. Mo lè pè ní ẹ̀mí mímọ́. Mo lè pè kan lára àwọn èso ẹ̀mí tàbí ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ sínú ìwé Kọ́ríńtì kìíní, First Corinthians chapter 14 verse 33 rẹ̀. First Corinthians chapter 14 verse 33.
Nítorí Ọlọ́run kì í ṣe Ọlọ́run rúdurùdu.
Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run rúdurùdu.
Ṣùgbọ́n ti àlàáfíà.
Ṣùgbọ́n ti àlàáfíà.
Gẹ́gẹ́ bí ó ti jẹ́ nínú gbogbo ìjọ ènìyàn mímọ́.
Gẹ́gẹ́ bó ti jẹ́ nínú gbogbo ìjọ ènìyàn mímọ́. Ọlọ́run wa ṣe Ọlọ́run rúdurùdu. Tó bá rí rúdurùdu láyìíká rẹ ní orílẹ̀-èdè tàbí nínú ìjọ Ọlọ́run, èyí túmọ̀ sí pé èṣù tí ló mú rúdurùdu yẹn wá. Ọlọ́run wa fúnra rẹ̀, ó jẹ́ Ọlọ́run àlàáfíà, kì í ṣe Ọlọ́run rúdurùdu. Fìdí èyí, Ọlọ́run lólùpilẹ̀ṣẹ̀ àlàáfíà tòótọ́. Ó ní bàbá àlàáfíà. Ẹ ṣe pé ó wá fún Jésù Kristi ọmọ Ọlọ́run ní àlàáfíà láti fún ayé. Ní Jésù sọ pé àlàáfíà mo fi máa ń fún yín, kì í ṣe bí ayé ti fún ni tí gbà á. Lára orúkọ tí Jésù Kristi ń jẹ́, a pè ní ọmọ aládé àlàáfíà. Àlàáfíà Ọlọ́run, mo lè sọ fún yín pé ọlọ́jà iyebíye jù tí a gbọ́dọ̀ lé tá a sì gbọ́dọ̀ dù. Àlàáfíà Ọlọ́run, mo lè sọ nípa àlàáfíà yẹn débi pé ó jẹ́ agbára Ọlọ́run fún àwọn àyànfẹ́ rẹ̀. Àlàáfíà Ọlọ́run nìyẹn. Àlàáfíà Ọlọ́run yìí, mo lè pè é ní oore ọ̀fẹ́ tọ́lọ́run fi bá àwọn èèyàn rẹ̀ lò. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni láti fún àwọn ènìyàn rẹ̀, láti fún ayé. Ó jẹ́ oore ọ̀fẹ́ ńlá tí Ọlọ́run fi fún ayé o. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi lónìí, Ọlọ́run fúnra rẹ̀ yìí, ó dá ayé pẹ̀lú àlàáfíà. Ó dá ayé yìí pẹ̀lú àlàáfíà. Ọlọ́run ò dá ayé nu rúdurùdu, ó dá ayé nu àlàáfíà. Tàbá wá rí nǹkan mìíràn yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run ayé, ajẹ́pẹ̀ṣù ló mú wá. Torí pé ọjọ́ kíjọ́ tí a ti lé èṣù sáyé pẹ̀lú ìbínú ńlá ni èṣù tí ó ti ń pòlùsì àlàáfíà Ọlọ́run nínú ayé. Ní ìpìlẹ̀ ayé, nínú ayé, Ọlọ́run dá ayé nínú àlàáfíà rẹ̀, kì í ṣe nínú dúdú. Mo lè fi gbogbo ẹnu sọ fún yín, ẹ̀yin àyànfẹ́, Ọlọ́run pàṣẹ àlàáfíà rẹ̀ sínú ayé ni. Ó pa á láṣẹ ni ẹ lọ máa gbé ní àlàáfíà. Bí ò bá sí àṣẹ Ọlọ́run tó pa á láṣẹ pé ká máa gbé ní àlàáfíà, ẹ ṣe mọ̀ wípé ayé ò bá ti burú ju bó ṣe wà lọ. Ẹ jẹ́ á lọ sínú ìwé wòlíì Àìsáyà chapter 53. Ẹ kà láti ẹsẹ̀ kẹrin sí ìkarùn rẹ̀. Ìwé wòlíì Àìsáyà chapter 53, starting from verse 4 to 5.
Lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa.
Jésù ni wọ́n sọ nípa rẹ̀. Lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa.
Ó sì gbé ìkáàánú wa lọ.
Ó gbé ìkáàánú wa lọ.
Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà.
A kà á sí bí ẹni tí a nà.
Tí a sì lù láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ kà á lọ.
Tí a sì pọ́n lójú.
Yes.
Ṣùgbọ́n a ṣá a ní ọgbẹ́.
A ṣá a lọ́gbẹ́.
Nítorí ìrékọjá wa.
Torí ìrékọjá wa.
A pa á ní ara.
A pa Jésù lára.
Nítorí àìṣedéédéé wa.
Torí àìṣedéédéé wa.
Ìnà àlàáfíà wa wà lára rẹ̀.
Ìnà àlàáfíà wa wà lára Jésù Olùgbàlà.
Àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá.
Nípa ìnà rẹ̀ la mú wa lára dá. Èèyàn bá tó ń gbọ́ mi lónìí, ipòkípò wo ló bá wà báyìí? Tó bá wo dáadáa torí pé kò sí àlàáfíà mẹ́. A ṣá Jésù Kristi lọ́gbẹ́ nítorí ìrékọjá wa. A pa á lára, a fìyà jẹ, a pọ́n lójú. Ó sọ pé ìnà àlàáfíà Jésù wà lára rẹ̀. Ìnà àlàáfíà yẹn ó sì wà lára rẹ̀. Nípa ìnà rẹ̀ a mú lára dá. Irú àìsàn wo ló ń rù kiri lákòókò yìí? Inú ìbànújẹ́ wo ló wà? Ṣé ìbànújẹ́ bo orí ọkàn rẹ ni? Àbí ọkàn rẹ ń dàrú lórí ipò kan tàbí lórí nǹkan fẹ́ tó tì ní? Ẹ mọ bẹ́ẹ̀ sọ ni, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, mo lè sọ fún yín tí màá tún máa sọ fún yín pé Jésù sì ni Ọlọ́run wá rán wá sí ayé láti mú àlàáfíà wá sínú ayé báyìí. Bí ó sọ pé ó tọ̀ àwọn ènìyàn rẹ̀ wá, àwọn èèyàn rẹ̀ sì kọ̀, wọn kò gbà á. Ẹnikẹ́ni tó bá ti gba Jésù ní Olúwa tó lùgbàlà rẹ̀, ó sàn kò lè ní àlàáfíà bó ṣe yẹ kó ní àlàáfíà. Jésù sì náà ní àlàáfíà náà. Ẹ gbọ́ eléyìí dáadáa. Kí ni ìyàtọ̀ láàrin àlàáfíà tinú ayé àti àlàáfíà ti Ọlọ́run? Number one, àlàáfíà tinú ayé yìí, mo lè pé àlàáfíà fíafíà ni, àlàáfíà tí ò permanent ni, àlàáfíà tá a pè láti inú ìjọba Sàtánì ni, àlàáfíà tí ò dúró láláì ni, àlàáfíà tí a ti ọwọ́ èṣù mú wá ni nínú ẹ̀tàn rẹ̀ àti àrékérekè rẹ̀. Ẹ̀tàn ló fi mú wá, àrékérekè ló fi mú wá. Ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì nínú ayé tá a wà yìí ni wọ́n ń lo ẹ̀tàn náà, Nínú ọgbọ́n orí wọn, nínú ìwà wọn, láti mú àlàáfíà wá tó ń ṣe àlàáfíà fíafíà. Ẹ lọ sínú ìwé Míkà, ìwé Máíkà, orí 5, orí 3 rẹ̀. Bí a bá ka ẹsẹ̀ 5 rẹ̀, àlàáfíà ti ayé yìí tí ṣe ti èṣù, ó jẹ́ àlàáfíà fíafíà, àlàáfíà tí ò lọ títí ni, tí ó sì ń lo àwọn àyànfẹ́ rẹ̀. Mo lè pè ní àwọn àyànfẹ́, àwọn tó yànfẹ́ fúnra rẹ̀, tó ń lò bí ohun ìjà rẹ̀.
Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí.
Ní ti àwọn wòlíì tí ń ṣi àwọn ènìyàn mi lọ́nà.
Ní ti àwọn wòlíì tó ń ṣi àwọn èèyàn mi lọ́nà.
Tí wọ́n fi eyín wọn buni ṣán.
Ẹ̀yin ọmọdé, wọ́n fi eyín wọn buni ṣán.
Tí ó sì kígbe wípé.
Wọ́n wá ń kígbe wípé.
Àlàáfíà.
Àlàáfíà.
Ohun ẹni tí kò sì fi nǹkan wọn sí ẹnu.
Ohun wọn ò dáa rárá.
Àwọn náà sì múra ogun sí i.
Òtítọ́, wọ́n ń fi eyín wọn buni ṣán. Wọ́n ń fi eyín wọn géni jẹ. Wọ́n pera wọn ní àlàáfíà, ṣùgbọ́n wọ́n ṣe àlàáfíà. Àwọn olókùnrin ayé báyìí, wọ́n tó bá fẹ́ kí ìṣòro ẹ lọ kó nu ayé rẹ, ó lọ ta ilé rẹ. Ẹ kí àríwá kan dáadáa ná. Mọ́mí yóò tiẹ̀ ké rárá tiẹ̀. Ẹ ní kí ló yà mí lẹ́nu, obìnrin kan wà ní ìṣòro ńlá. Ó sì dọ́dọ̀ wòlíì yìí. Wòlíì wa ń parọ́ fún wípé kó tó di para ọmọ rẹ̀ ó yà, kó lọ ta ilẹ̀ rẹ̀ wá fún un. Wọ́n fi eyín wọn, wọ́n fi ń gé ni jẹ, wọ́n fi ń buni ṣán bí ejò. Ṣùgbọ́n kò sí, wọ́n wá ń pariwo àlàáfíà, àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ayé ń wọ́tọ̀ báyìí. Àlàáfíà tí ayé yìí nìyẹn. Àlàáfíà tó máa ń fi eyín wọn gé ni jẹ. Mọ́mí àǹtí, àlàáfíà tó máa ń na ni. Àlàáfíà tó yẹ pé wọ́n máa ń fi ìyà jẹ nítorí ẹ̀. Àǹtí, bàbá, àlàáfíà tó yẹ pé máa ń gba omijé lójú ènìyàn. Àlàáfíà tí ayé nìyẹn. Àlàáfíà tó yẹ pé wọ́n máa ń jẹ́ kí ohun ènìyàn yẹn ṣòfò dànù. Àlàáfíà tí a fún ènìyàn lábẹ́ condition burúkú, lábẹ́ condition Sátánì, àlàáfíà tí ayé nìyẹn. Ṣùgbọ́n àlàáfíà tí mò ń dónú rẹ̀, tí mo sì ń tẹnu mọ́, òun náà ní àlàáfíà láti ọ̀run wá. Ẹ dìde dúró. Olúwa ní sọtẹ́lẹ̀ sí ayé ẹnìkan. Àmín rẹ kó borí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Kí àṣẹ àlàáfíà Ọlọ́run Olódùmarè. Hey, ta ló ṣàmì ní wákàtí? Kí àṣẹ àlàáfíà Ẹ̀mí Mímọ́. Kí àṣẹ àlàáfíà tó wá láti ọwọ́ Jésù Olùgbàlà. Inú ilé rẹ, inú àgọ́ ara rẹ. Ní orúkọ Jésù, kó wọnú ayé ẹ lọ láti òní lọ bá. Ẹ jókòó. Àlàáfíà ti ayé, ó jẹ́ àlàáfíà tó máa ń buni ṣán bí ejò. Àlàáfíà tí ò lọ títí ni. Temporary peace ni. Àlàáfíà tó ní ọjọ́ ni. Àlàáfíà tó ní gbèdéke ni. Mo lè pe àlàáfíà tí ayé ní àlàáfíà òfo. Àlàáfíà òfo, empty peace. Àlàáfíà tó wà ní òfo ni. Àlàáfíà alálùpàyídà, àdàmọ̀dì. Ẹnìkan lọ́dọ̀ pásítọ̀ kan lọ́jọ́ kan. Ó sì débẹ̀ báyìí. Ó ní kó mú ẹyin wá. Àwọn pásítọ̀, àwọn wòlíì ẹlẹ́bọ. Ó sì ní kó fi ra ara rẹ̀. Ó fi ra ara rẹ̀, gbogbo àìsàn rẹ̀ ó lọ. Ó kàn fọ́ mọ́lẹ̀ ni. Ó ti fọ́ mọ́lẹ̀ báyìí. Àwọn ejò kéékèèké, àwọn nǹkan kéékèèké, ó dá àìsàn tó wà lára ẹ̀ ló ti lọ. Owó tó gbà lọ́wọ́ rẹ̀. Àìsàn rẹ̀ ó lọ́bi kankan, àdámọ́dá ló lò fún. Bàbá ẹnìkan wà, ó lọ sọ́dọ̀ babaláwo ní ọdún díẹ̀ sẹ́yìn. Bó ti dé ọ̀dọ̀ babaláwo yìí, mọ́mì, bàbá, àlàáfíà ti ayé ó jẹ́ àlàáfíà òfo. Irú èwo ni wọ́n ń lé kiri báyìí? Torí pé kò lè bímọ, ó kó àlàáfíà Ọlọ́run sílẹ̀. Ó mọ̀ pé ọmọ tó ṣùgbọ́n fún yàn, ọmọ fíafíà ni, àlàáfíà fíafíà ni, ọmọ ìnira ni. Ó ti dé ọ̀dọ̀ babaláwo. Babaláwo ní, ó ní kó lè mọ̀ pé òun ní agbára dáadáa. Ó yọ apá ọ̀tún rẹ̀, ó yọ òsì rẹ̀. Ó tún dá padà. Ó yọ ẹsẹ̀ tó ń yọ gbogbo ẹ̀. Ó ní bàbá yìí lágbára lóòótọ́, òun mọ̀ pé ṣòro òun ti tán. Ó wá ní kó wá gba iṣẹ́ tó ṣe fún un ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Ó ní kó wá gba iṣẹ́ yẹn ní ọ̀sẹ̀ tó tẹ̀lé.
Kí Ọlọ́run àlàáfíà tí àlàáfíà rẹ̀ dájú nípasẹ̀ Jésù Kristi kó fi àlàáfíà rẹ̀ máa bá yín gbé, kó rán àlàáfíà rẹ̀ sínú ilé yín lọ́wọ́lọ́wọ́, kó rán sínú ìjọ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Àlàáfíà táyé jẹ́ àlàáfíà òfo, àlàáfíà tá a gbé wá láti inú ìpìlẹ̀ Sàtánì, inú àdàmọ̀dì rẹ̀, inú èké rẹ̀. Èké ni bàbá èké sì ni. Pàtó pé ọjọ́ 8 tó fẹ́ lọ gba iṣẹ́ tí babaláwo bá ṣe, bó ti fẹ́ délé babaláwo báyìí, ó wá rí pé rò pọ̀, wọ́n ń dáná, wọ́n ń sọ, ó ní ẹkú náwó, ẹkú náwó, ẹ pẹ̀lẹ́ o. Ó ṣàn láàrin wọn kọjá lọ. Bó ti délé babaláwo báyìí, dáǹsì nílé yẹn. Ó ní bó ti délé báyìí, òun bá rí pọ́n tó ń dáná. Ẹkú iṣẹ́. Ó ní tó sábà ní pé ohun tó ní kò ń wá gbà kó ń ṣàgbà kó ètè máa bá ní ẹ̀dá kú o, ẹjọ́ bàbá là ń béèrè. Bàbá ní bàbá ní bàbá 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 wo ń bẹ̀? Àwọn bàbá tó wà ń bí ni tí wọ́n ń ṣiṣẹ́ ìṣègùn bí. Wọ́n sì rẹ́rìn-ín, wọ́n ló dé àwọn ń bọ̀. Wọ́n bá lọ pé àkọ́bí bàbá, àkọ́bí bàbá, wọ́n darúkọ ẹ̀, máa bọ̀. Wọ́n sì pèdé nìyẹn. Wọ́n ń béèrè bàbá òní òfèsì, ó ní máa bọ̀. Ó wá mú lọ sẹ́yìn ìkùlé bákíyàdì wọn. Ó ní bàbá tó ń béèrè, ibi tá a sí sílẹ̀ o. Ó níjọ́ wo ló kú? Bàbá tó yọ apá rẹ̀, tó yọ ẹsẹ̀ rẹ̀ fún àṣọ lè kú. Ó dúró àlàáfíà sán àṣà lọ́pẹ́ nítorí wa. Ìnà àlàáfíà wà wà ní ara rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ní àlàáfíà, tí èṣù gba àlàáfíà yín lọ, mo dúró nípa gbára àṣẹ mi mímọ́ kí Ọlọ́run àpọ́ sọ̀rọ̀ ọlá ẹ ṣàmì bí àrá kó dá àlàáfíà rẹ padà sínú ayé yín pa.
Àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti fi fúnni ni èmi fi fún yín. Ẹ má yìí jẹ́ kí ọkàn yín dàrú.
Ẹ má jẹ́ kí ọkàn yín dàrú.
Ẹ má sì jẹ́ kí ó wárìrì.
Yes. Kìí ṣe bá jí fúnni títún gbà á. Àlàáfíà táyé jẹ́ àlàáfíà òfo. Àlàáfíà tá a gbé sórí ìpìlẹ̀ Sátánì. Mo lè pè ní àlàáfíà fíafíà. Ẹnìkan ní ọdún ẹ̀sẹ́yìn. Ó lọ láàrin ọjà ni. Ó bá rí ọkùnrin tí ń padán. Bó ti ń padán báyìí, èrò pọ̀ lórí ẹ̀. Ni wọ́n ń hélì ẹ̀ bàbá o. Ó lè gba 1,000 lọ́wọ́ wọn kó sọ di 10,000. Ó lè ó kàn lè ó àìmọye tó sọ di ráìsì tán ní ká máa jẹ. Ó lè gba kíní igi ìsáná báyìí kó sọ di owó mọ́ wọn lọ́wọ́. Ah! Inú wọn sì dùn. Àṣẹ̀ṣìjú nílò fún wọn. Ìkan bá kówó ẹ̀ lẹ̀ báyìí. Ìkejì kówó ẹ̀ lẹ̀ kẹ́ ó ní tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ ẹ wá gbà á. Bó ti kówó wọn lọ́nu. Àlàáfíà táyé ó jẹ́ àlàáfíà òfo, àlàáfíà àdàmọ̀dì. Wọ́n lè pè ní àlàáfíà ẹ̀tàn. Àlàáfíà tó kún fún ẹ̀tàn ni. Wọ́n á pèntì ẹ̀ bíi tọ́lọ́run ṣùgbọ́n ẹ̀tàn ni. Wọ́n ti kúnnú ayé báyìí. Bí ó sọ pé báwo láti mọ̀ wọ́n, a ó mọ̀ wọ́n nípa èso wọn, a ó mọ̀ wọ́n nípa ìwà wọn. Ohunkóhun tó bá fi lè fún ọ yàtọ̀ sí orúkọ Jésù, yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́, kì í ṣe àlàáfíà Ọlọ́run mọ́. Àlàáfíà táyé ó jẹ́ àlàáfíà tí a gbé nínú òfo, ká gbéró nínú òfo. Ó jẹ́ àlàáfíà tí ìpìlẹ̀ rẹ̀ wá láti orísun Sátánì. Ẹ gbọ́ kó yìí dáadáa. Àlàáfíà Ọlọ́run Olódùmarè tí mo dúró nù rẹ̀, òun náà ní àlàáfíà tó wà títí láé. Àlàáfíà tó wà títí láé láé ni. Ẹ lọ sínú ìwé Fílípì orí 4, Philippians chapter 4 verse 6 to 7. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6 sí 7 rẹ̀. Àlàáfíà Ọlọ́run fún ara rẹ̀ ó jẹ́ àlàáfíà tó wà títí láéláé.
Ẹ má ṣe àníyàn ohunkóhun.
Ẹ má ṣe àníyàn ohunkóhun.
Ṣùgbọ́n nínú ohun gbogbo.
Nínú ohun gbogbo.
Nípa àdúrà àti àbẹ̀.
Nípa àdúrà àtàwẹ̀.
Pẹ̀lú ìdúpẹ́.
Pẹ̀lú ìdúpẹ́.
Ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
Ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
Àti àlàáfíà Ọlọ́run.
Àti àlàáfíà Ọlọ́run.
Tí ó ju ìmọ̀ràn gbogbo lọ.
Tó ju ìmọ̀ràn gbogbo lọ.
Yóò sọ ọkàn àti èrò yín nínú Kristi. Ní àkótán ará, ohunkóhun tí í ṣe òótọ́, ohunkóhun tí í ṣe ọ̀wọ̀, ohunkóhun tí í ṣe títọ́, ohunkóhun tí í ṣe mímọ́, ohunkóhun tí í ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí rò.
Ó ti tó.
Ohun tó ń ṣe títọ́, ohun tó ń ṣe ti ìre Kristi, òun náà ni àlàáfíà rẹ̀. Ó jẹ́ àlàáfíà tó wà títí láé. Ìkejì, òun náà ní àlàáfíà tí a gbéró lórí ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Àlàáfíà tí a gbéró lórí ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan la ti gbéró. Nípa bẹ́ẹ̀, ó jẹ́ àlàáfíà tá a bọ́dọ̀ dúró nú rẹ̀. Àlàáfíà tọ́lọ́run nìyẹn. Ó wà ní ìwé wòlíì Àìsáyà chapter 26 verse 3. Àìsáyà 26 verse 3. Àlàáfíà tí a gbéró lórí ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Àìsáyà chapter 23, 26 verse 3.
Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé.
Òun ó pa wá mọ́ ní àlàáfíà pípé.
Ọkàn ẹni tí ó sinmi lé ọ.
Ọkàn tó sinmi lé.
Torí tí ó gbẹ́kẹ̀lé ọ.
Àlàáfíà tí a gbé lórí ọ̀rọ̀ Ọlọ́run ni. Àlàáfíà tí máa ń pani mọ́ ní pípé ni. Ìkẹta, òun náà ní àlàáfíà tó mú inú dídùn àti ayọ̀ wá. Àlàáfíà Ọlọ́run nìyẹn. Òun ló máa ń mú inú dídùn àti ayọ̀ wá fún ayé ènìyàn. Ṣùgbọ́n tí èṣù máa ń mú ìbànújẹ́ wá ni. Ó máa ń mú ìkorò wá ni. Ṣùgbọ́n àlàáfíà ti Ọlọ́run tó wá láti pàṣẹ Jésù Kristi Olùgbàlà, ó máa ń mú inú dídùn àti ayọ̀ wá. Ẹ gbọ́ ilé dáadáa. Ẹ gbé ọwọ́ ọ̀tún lórí yín. Kí ẹni yẹn rí àmì ṣe dáadáa. Mo pa á ní àṣẹ bí wòlíì Ọlọ́run. Ọfà òkùnkùn lára rẹ tí ò jẹ́ kí àlàáfíà Ọlọ́run farahàn nínú ara rẹ. Gbogbo ọfà tó wọnú ayé látọjú olójú àlejò ayé, mò ń lé jáde nípa ọ̀rọ̀ agbára yìí. Kí ọfà tó sọ ayé ẹ di fíafíà yẹn, tí í ṣe ọfà Sàtánì nínú ayé ẹ, ní orúkọ Jésù Ọlọ́run kó máa bá iná jáde bá. Àlàáfíà Ọlọ́run ó jẹ́ àlàáfíà kan tó máa ń múni la ìjì ayé kọjá. Mọ́mí, ẹ gbọ́ dáadáa. Àlàáfíà tó máa ń jẹ́ kéèyàn kọjá ní ìjì ayé ni. Àlàáfíà tó máa ń fún ní ìsinmi nínú ìjì ni. Mo lè pe àlàáfíà ní àlàáfíà tó máa ń fún ní ìsinmi nínú ìjì ayé tàbí nínú gbogbo ayé. Ó ṣeé ṣe lóòótọ́ kó o máa la ìṣòro kankan jánu ayé lákòókò tá a wà yìí tó sì jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n àlàáfíà Jésù Kristi ọmọ Ọlọ́run yóò fún ọ ní ìsinmi nínú ìjì yẹn. Yóò fún ọ ní àlàáfíà nínú ìjì yẹn. Bí Màtá àti Màríà ti ń sunkún tó, tí wọ́n sì ń banújẹ́ nítorí ẹ̀gbọ́n wọn, brọ́dà wọn, arákùnrin wọn, tí ìjì ikú ti wọ bẹ̀ ilé wọn. Ẹ̀sùn bá Jésù Kristi débẹ̀, ó ní Màríà, Lásárù sùn ni. Ó ní mo mọ̀ kó sùn. Ó ní mo mọ̀ yóò jíǹde ní ìkẹyìn ọjọ́. Lóòótọ́ wà ní ìjì ìpòrúru ọkàn yẹn, ṣùgbọ́n ó mọ̀ pé àlàáfíà kan ń bọ̀ ní ìkẹyìn ọjọ́. Àlàáfíà Ọlọ́run Olódùmarè tó wá nípasẹ̀ Jésù Kristi Olùgbàlà, ìwọ olùgbọ́ mi lónìí, ó máa ń fún yàn ní ìsinmi nínú ìjì ayé ni. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Mo lè pe àlàáfíà Jésù, mo tún sọ. Ìwọ tó ń la ìjì kọjá lọ́wọ́lọ́wọ́ bó ti ń gbọ́ mi. Ìwọ tó ń la ìpòrúru ọkàn ìbànújẹ́ kan kọjá bó ti ń gbọ́ mi. Àlàáfíà rẹ̀ ó máa ń fún yàn ní ìsinmi ni. Àlàáfíà Jésù Olùgbàlà ó máa ń fún yàn ní ayọ̀ ni nínú ìjì náà. Àlàáfíà Jésù Kristi Olùgbàlà, ó ṣe mọ̀ wípé ó máa ń pa ìjì yẹn lẹ́nu mọ́ ni. Bí Tàbítà náà pè ní Dọ́kà ti kú, wọ́n ń sọ nípa iṣẹ́ oore rẹ̀ fún gbogbo ènìyàn. Pétérù bá dé, ó sì ti àwọn tó sunkún síta. Ó tì wọ́n jáde kó nu ilé, ẹ má sunkún mọ́, ọ̀rọ̀ ariwo kọ́ ẹ̀. Ó sì wọnú ilé síbi Tàbítà wà lọ. Bí ìjì yẹn sì lágbára tó, àlàáfíà tó wọ bẹ̀ lọ, ó sì nu omijé nù kúrò mẹ́. A sì gbé Tàbítà dìde. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi lónìí, àlàáfíà Ọlọ́run Olódùmarè nípasẹ̀ Jésù Kristi ó máa ń múni la ìjì ayé kọjá ni. Gbogbo ìjì tó ń là kọjá lónìí, àlàáfíà Olúwa pàdé ẹ ńbẹ̀, yóò sì mú ìjì yẹn kó mbẹ̀. Àlàáfíà Jésù Olùgbàlà tí a ní nípasẹ̀ Jésù Kristi, ó máa ń sọ ní di alágbára nínú ìjì. Á jẹ́ kó di alágbára nínú ìjì. Bẹ́ẹ̀ni, mo sábà máa ń sọ ọ̀rọ̀ ọmọbìnrin fún yín púpọ̀ àti àwọn míì, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀rí tí mo máa ń tẹnu mọ́ jù.
Kò bí ọmọ rárá, ó wà ní ìjì àìbímọ tó lágbára. Àwọn èèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Olúwa sọ fún pé ó sì máa ń kéde káàkiri, ẹ gbọ́rọ̀ Olúwa, mo mú ìrora rárá fún yín wá sí ṣe ti ènìyàn gbogbo. Jésù padà bọ̀ lẹ́ẹ̀kejì, a máa wàásù káàkiri, àwọn èèyàn máa wò ó. Á ní ìwọ aláìsàn, ìwọ tí ara rẹ ò dá, ìwọ tí ogun ayé yọ lẹ́nu, máa bọ̀ lọ́dọ̀ Jésù, yóò fún ọ ní ayọ̀, yóò fún ọ ní ọmọ. Àwọn tó ń gbọ́ wò pé ẹ ìwọ kò bá fún kò Jésù tí ọba máa gbàlà, kò bá fún ọ lọ́mọ, kò wọ wá o, torí àlàáfíà tó wà lọ́kàn rẹ̀ tí í ṣe àlàáfíà ti Ọlọ́run Olódùmarè nípasẹ̀ Jésù Kristi, ó jẹ́ àlàáfíà tó máa ń ṣẹ́gun ayé. Owó tó ń là kọjá yẹn, Olúwa sọ pé òní tó bá fẹ́ kéde o, ó mú aago lọ́wọ́ rẹ, ó wà máa sọ fún ayé wípé Jésù Kristi ọmọ Ọlọ́run, ó ní ọba ọba, ó ń padà bọ̀ lẹ́ẹ̀kejì, kò sí tí ò lè ṣe. Èmi tẹ́ ń wò yà kàn ní tẹ́lẹ̀, òun ló fún mi ní ọmọ, mo sì bí ọmọ, kìí ṣe ọmọ kan. Jésù yẹn náà alágbára ni. Ìwọ tó ń wá ọmọ, yóò fún ọ ní ọmọ. Ó bẹ̀rẹ̀ sí ní kéde, àwọn tó rí rẹ́rìn pé à, ṣùgbọ́n kò mú oṣù yẹn jẹ. Àlàáfíà Jésù Olùgbàlà ó máa mú ni dúró nínú ìjì ayé ni. Àlàáfíà Jésù Olùgbàlà ó máa gbọ́ dáadáa, ìwọ olùgbọ́ mi, ó máa ń jẹ́ kí ogun ayé má borí èèyàn ní ìjì ni. Ìjọba ogun ayé borí èèyàn. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 4 sọ pé àní ẹ máa yọ̀ nígbà gbogbo, mo sì tún wí ẹ máa yọ̀. Àlàáfíà yẹn máa mú ayọ̀ wá ni. Kí ni tó ń là kọjá? Irú ìjì wo ló ń là kọjá? Irú ogun wo ló ń là kọjá lákòókò bó ti ń gbọ́ mi? Àlàáfíà Olúwa dé bá ọ láti mú ọ là kọjá. Má sunkún mọ́, má bànújẹ́, má para rẹ, má para rẹ. Ọmọbìnrin kan bá bá mi lọ́dún ẹ̀ sẹ́yìn, ó ní òun bá ti kó mi báyìí, òun lọ para òun dànù. Mo ní kí ló dé? Ó ní bí ọ̀rọ̀ ayé oúnjẹ tí kò tiẹ̀ yé o mọ́. Mo ní ọ̀ mí, mo ní Jésù Kristi ọmọ Ọlọ́run dé torí ẹ̀ láfi rán wá sáyé torí rẹ̀. Ntọ́ kan rò náà ní gbogbo ya ò lọ́kọ ò lówó gbogbo ẹ̀. Ó ní lẹ́yìn eléyìí òun fẹ́ lọ para òun kó gbógun jẹ. Mo bá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún un. Wọ́n bẹ̀ tẹ́ bá rí nísìn, ó ti ń lo mọ́tò, ti bímọ o. Àlàáfíà Jésù Olùgbàlà. Gbọ́ ìwọ àyànfẹ́ mi, gbọ́ ìwọ àyànfẹ́ Ọlọ́run, gbọ́ ìwọ olùgbọ́ mi, ó máa ń nu omijé èèyàn yìí ni. Dúró rọ̀jú, dúró, máa ṣe kú. Dúró, dúró, ṣàrọ̀ jò máa ṣe kún. Àlàáfíà Jésù Olùgbàlà ó máa mú yàn dúró nínú ìgbàgbọ́. Ẹ jẹ́ n sọ ilé fún wa, àlàáfíà tó wà ní Ọlọ́run nígbà tí Jésù, ó máa ń lé ẹ̀rù sá ni, á lé ẹ̀rù ayé èèyàn sá lọ. Gbogbo ìbẹ̀rù yẹn á lé sá, á lé ìbẹ̀rù sánú ayé èèyàn. Kí là ń pè ní bẹ̀rù? Á lé lọ́kùn tí ẹni sí lọ́dọ̀ èèyàn mọ́, torí pé Ọlọ́run àlàáfíà ó fún wọn ní àlàáfíà láti ní ìgboyà. Ohun tó yà mí lẹ́nu jù ni pé nígbà tí Pétérù ò tí ì ní àlàáfíà lọ́kàn rẹ̀ tí ṣe Jésù Olùgbàlà, tí ò tí ì ní Jésù yẹn bó ṣe yẹ kó ní, tí ò tí ì gba ẹ̀mí mọ́ tí ṣe àlàáfíà rẹ̀ sínú ayé rẹ̀, ó lóun ò mọ Jésù rí, ó náà ń bẹ̀rù, ó jó ní ìjọ tí a fún ní àlàáfíà nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ó ní ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má lè pa mutí ní wákàtí yìí o, àgọ́ ọtí kọ́ la wà yìí. Ẹlẹ́rìí ẹ̀ ń tẹ̀yìn pa, ẹlẹ́rìí làwa ṣe. Ẹni tó lóun ò mọ̀ ní tẹ́lẹ̀, nígbà tí ó gba àlàáfíà Jésù nínú ayé rẹ̀, ó mú ìbẹ̀rù rẹ̀ tán. Àní, tá bá lọ wàásù bí táwa ní sájì ò ní pa wá. Tá bá lọ wàásù, ẹ jẹ́ ọ̀rá dákẹ́ wá o. Ìbẹ̀rù ti mú. Ṣógun ìkọ́ni ò wá pa òun báyìí? Ṣé ìṣòro ìkọ́ni ó pa òun báyìí? No, kò lè pa ọ́. Àjẹyè òkùnkùn yẹn ò lè pa ọ́. Torí pé àlàáfíà Jésù Kristi ti wọnú ayé rẹ̀. Pétérù náà ó lé ìbẹ̀rù sánú ayé rẹ̀. Ẹ̀mí ìbẹ̀rù jáde kúrò nínú ayé rẹ̀. Àlàáfíà wá wọlé. Ó wá ní ìgboyà nú rẹ̀. Fún ìdí èyí àyànfẹ́, mo fẹ́ gbàdúrà àlàáfíà fún yín. Ìtínú mi dùn sí ọkùnrin kan wà ní Bíbélì.
Ohun tó yà mí lẹ́nu jù fún ni pé gbogbo ohun tó ní láyé, bàbá tó ń lò sà, bó ti ní ipò tó, bó ti jẹ́ ọlọ́lá tó, ogun ayé rẹ̀ ò ṣẹ́ o. Bàbá, ogun ayé rẹ̀ ò ṣẹ́. Ó bá ti jagun tán báyìí, yóò padà sẹ́nu bodè ìlú ni, ẹ̀yìn odi ìlú yóò gbọ́ rí. Námánì adẹ́tẹ̀ nìyẹn, Second King 5 ni a bọ́ síbẹ̀. Wọ́n wá lọ bá wòlíì Èlíṣà. Wòlíì Èlíṣà wá wò ó, bó ti wò ó, ó ní lọ́wọ́ ẹ̀kọ́ sì mọ́. Ó wá ru inú ẹ̀, inú ru, inú ẹ̀ dìde, ó bínú. Ó ní mo rò pé yóò wọlé, yóò jáde wá, yóò fọwọ́ pa ẹ̀tẹ̀ mi. Ọmọ obìnrin tí Ọlọ́run yàn sí, ó ní wòlíì ò bá ní kó o ṣe nǹkan báyìí tó délé ilé ò bá ṣe, ṣé bí kò wẹ̀ kó mọ́ ni, kò mọ̀ pa ti fi àlàáfíà rẹ̀ sínú odò yẹn. Olódà ọlọ́lá ńlá ni o, ológun ńlá ni o. Bó ṣe wọnú odò ọlọ́jọ́ kìíní, kejì, kẹta, ó di ọjọ́ keje báyìí, àlàáfíà wọnú ara rẹ̀. Ọlọ́run fi àlàáfíà sínú ayé Námánì adẹ́tẹ̀. Nínú ìgbéyàwó Kánà àti Gálílì, ẹ ṣe mọ̀ wípé kò sí àlàáfíà ń bẹ̀ mọ́ torí wáìnì ti tán. Wọ́n bá lọ bá ya Jésù, àlàáfíà ti tán, ó ti tán nínú ìgbéyàwó yìí o. Ìgbéyàwó tó wà nínú ẹ̀ báyìí, ìjà àlàáfíà ò ti tán bẹ̀ báyìí, pé Jésù àlàáfíà síbẹ̀ báyìí. Wọ́n bá lọ bá ya Jésù, ya Jésù náà wá pe àwọn ọkọ ìyàwó àti àwọn fámìlì ẹ̀. Ẹ gbọ́ o, ṣé ẹ rí ní tó bá ṣe ní ẹ ṣe ní ẹ ṣe o. Jésù ní ká lọ máa pọn omi sínú ládùúgbò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pọn omi yẹn. Nígbà tí wọ́n pọn omi yẹn sínú ládùúgbò báyìí, ó di wáìnì. Àlàáfíà sì wọnú ìgbéyàwó yẹn. Gbogbo ẹ̀yin ìgbéyàwó tó ń sunkún lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin ìdílé tó ń sunkún lọ́wọ́lọ́wọ́, mo rán àlàáfíà lọ sínú ilé yín báyìí, mo rán sínú ìgbéyàwó yín báyìí. Ẹ gbọ́dọ̀ sunkún yẹn mọ́, ẹ gbọ́dọ̀ rí ìbànújẹ́ yẹn mọ́, torí àlàáfíà Jésù Kristi wọnú ilé yín lọ́wọ́lọ́wọ́. Ohun tí inú mi dùn sí, mo lè fi gbogbo ẹnu sọ níwájú Olúwa pé Jésù sì náà ní àlàáfíà tí a fún ayé. Orílẹ̀-èdè, ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ìjẹ́ ń fi ayé pé Jésù sì náà ní ọmọ aládé àlàáfíà náà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run gbé dìde lákòókò yìí, ẹ jẹ́ kí ayé mọ̀ pé nínú ayé tá a wà yìí, Jésù sì ló lè mú àlàáfíà wá. Ẹ má lu ọgbọ́n ara yín mọ́, ẹ má lu ọgbọ́n ìwé mọ́. Ẹ wo bí sí ọgbọ́n ìwé tó mú ìjákulẹ̀ dé. Ẹ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ àdá ìyẹn ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi. Bí ìnira ti wọ Egypt tó, tí ọ̀wọ́n bá Egypt tó, nígbà tí Ọlọ́run àlàáfíà lo Joseph, ó mú àlàáfíà wọnú ìlú yẹn. Ọ̀wọ́n di ọ̀pọ̀ ńbẹ̀, wọ́n jẹ, wọ́n yó. Ìyàn tó mú gbogbo orílẹ̀-èdè kò sì àfẹ́ sí wọn, torí wọ́n fààyè gba Ọlọ́run Ísírẹ́lì tí ṣe Ọlọ́run àlàáfíà. Nàìjíríà, gbogbo àgbáyé, ẹ padà sí Ọlọ́run Olódùmarè tó mú Jésù Kristi wá sínú ayé. Ẹ pé Jésù Olùgbàlà láti fún ayé ní àlàáfíà. Ẹ̀yin ìjọba, ọgbọ́n òṣèlú ò lè ṣe nǹkan kan, ọgbọ́n ìwé ò lè ṣe nǹkan kan, àwọn babaláwo ò lè ṣe nǹkan kan nínú ayé tá a wà yìí o. Jésù sì lára wá sí ayé yìí láti fún ayé ní àlàáfíà. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ń fi àdúrà ṣe bísínẹ́sì pẹ̀lú wọn, ẹni ká tó lè gbàdúrà fún yín, ẹ bá fẹ́ kí Nàìjíríà dáa, owó yín 100,000 fún àwọn wòlíì 10, ẹ mú àlàáfíà wá o. Iṣẹ́ oúnjẹ lẹ sì ń ṣe. Ayé gbọ̀n bàbá bàbá wa àpọ́sọ̀lá, nípasẹ̀ àdúrà tó gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, àlàáfíà wọlé. Àwọn bàbá wọn bá dáre gbàdúrà fún Nàìjíríà, àlàáfíà wọ Nàìjíríà. Àwa àṣọ tá a wà lákòókò yìí, ìjẹ́ àwọn olóṣèlú ò ti rà yín báyìí? Ìjẹ́ wọn ti fi owó wọn rà yín? Wọn àjẹ́ lè sọ̀rọ̀ àlàáfíà mọ́ sínú ayé. Ẹ pé Jésù padà sínú ayé yìí kó lè mú àlàáfíà wá. Bí Egypt ti burú tó, tí ìpọ́njú bá wọn tó, tí ìyàn mú wọn tó, wọ́n pe Ọlọ́run sẹ́ẹ̀lì síbẹ̀ nípasẹ̀ Jósẹ́fù, ó sì mú àlàáfíà wá. Bí ogun bá le, tí àìsàn dé, tí àjàkálẹ̀ àrùn rìn, Àwọn bàbá òní ẹgbẹ́ omi wá ká gbàdúrà sí. Ká gbàdúrà sí. Wọ́n á sì ya omi sí mímọ́. Wọ́n á kóra jọpọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n á ní lónìí a dá ìsàn yìí dúró. A dá àrùn yìí dúró, yóò sì dúró. Àwọn ó sọ pé ẹ máa mówó yín lọ, máa mówó yín lọ ni. Wọ́n á sọ pé ọ̀fẹ́ la fi fún yín, ọ̀fẹ́ la fi fún wọn. Nàìjíríà, orílẹ̀-èdè àgbáyé, ẹ padà sínú àlàáfíà Ọlọ́run tí í ṣe Jésù Kristi. Ẹ̀yin ìjọ Ọlọ́run ló kàn báyìí. Ẹ padà sínú àlàáfíà Ọlọ́run. Ẹ wò bí ìjọ Ọlọ́run ti rí lákòókò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ló ń dupò báyìí o. Gbogbo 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 ló fẹ́ jíjẹ́ lọ́rùn fásíà president nínú ìjọ Ọlọ́run. Ẹ bá pe Jésù Kristi ọmọ aládé àlàáfíà sínú ìjọ náà láti rán àlàáfíà rẹ̀ sínú ìjọ rẹ̀, láti pe àlàáfíà sínú Ọlọ́run yàn yín bí adarí inú ìjọ ni. Kò yẹ kẹ́ ẹ má mú àlàáfíà wọbẹ̀, torí a ó bí yín ní ọjọ́ kan, a ó bí wá ní ọjọ́ kan bí a ti ṣe. Ẹ pe àlàáfíà sínú ìjọ Ọlọ́run nípasẹ̀ yín bàbá, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí àlàáfíà wọnú ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn ọmọ ìjọ rí àlàáfíà. Ẹ má mú wọn ní ẹrú mọ́, ẹ má fi wọn ṣòwò mọ́. Ẹ ṣí tí wọn sínú ìjọba àlàáfíà Jésù Olùgbàlà. Ẹ̀yin tí a fi sí ipò kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí adarí níbi kọ̀ọ̀kan, ẹ bá pé àlàáfíà sínú ìdílé yẹn, sínú ibi tí Ọlọ́run fi ti adarí sí, kí ọmọ aládé àlàáfíà lè jọba ń bẹ̀. Nípasẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣe mọ̀ wípé ayọ̀pọ̀ wà wá, ayọ̀pọ̀ wà wà, ayọ̀pọ̀ wà jọba níbẹ̀. Kò wá ní sí omijé mọ́, kò ní sí ẹkún mọ́, kò ní sí ìbànújẹ́ mọ́, kò ní sí wàhálà mọ́. Ẹgbọ́n adé ẹ̀yọ́ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, nípa àlàáfíà Jésù Kristi, ìṣọ̀kan Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ síbẹ̀. Nípa àlàáfíà Jésù Kristi, ó ṣe pé àwọn ènìyàn Ọlọ́run fúnra rẹ̀, wọ́n máa ń fi ayọ̀ ìrìn àjò ayé wọn ni, kò ní sí ìbànújẹ́ ńbẹ̀ mọ́. Ẹ jẹ́ sínú ìwé Matthew orí ìkẹfà rẹ̀ ní ìdánidúró rẹ̀, Matthew chapter 6 verse 25. Matthew chapter 6 verse 25.
Nítorí náà mo wí fún yín.
Nítorí náà mo wí fún yín.
Ẹ má ṣe àníyàn nítorí ẹ̀mí yín.
Ẹ má má ṣe àníyàn nítorí ẹ̀mí yín.
Ohun tí ẹ̀yin yóò jẹ.
Ohun tẹ́ jẹ.
Àti fún ara yín.
Tàbí fún ara yín.
Ohun tí ẹ fi bora.
Ohun tẹ́ fi bora.
Ẹ̀mí kò wá sàn ju oúnjẹ lọ.
Ẹ̀mí sàn ju oúnjẹ lọ.
Tàbí ara kò wá ju aṣọ lọ.
Ara ju aṣọ lọ. Ẹ máa kà lọ.
Ẹ ṣáà wo ẹyẹ ojú ọ̀run.
Ẹ wo ẹyẹ ojú ọ̀run.
Wọn kì í fúrúgbìn.
Àwọn ò fúrúgbìn o.
Bẹ́ẹ̀ ni wọn kì í kórè.
Wọn ì kórè.
Wọn kì í sì kójọ sínú abà.
Wọn ì kójọ nú abà.
Ṣùgbọ́n bàbá yín tí ń bẹ ní ọ̀run.
Ṣùgbọ́n bàbá wa tó wà lọ́run.
Ń bọ́ wọn.
Ó ń bọ́ wọn.
Ẹ̀yin kò wá sàn jù wọ̀nyí lọ?
Ṣé àìwọ tó ń gbọ́ mi ò wá sàn jù wọ́n lọ?
Ta nínú yín nípa àníyàn ṣíṣe.
Nípa àníyàn ṣíṣe.
Tí ó lè fi gbọ̀ngàn kan kún ọjọ́ ayé Èéṣe tí ẹ̀yin fi ń ṣe àníyàn nítorí aṣọ?
Tó lè fi gbọ̀ngàn kan kún ọjọ́ ayé rẹ̀. Kí ló dé tó fi ń ṣe àníyàn nítorí tó jẹ? Kí ló dé tó fi tàpá sí Ọlọ́run, tó fi kó ọ̀nà àlàáfíà Ọlọ́run torí tó jẹ? Ẹ kà lọ.
Kíyèsí líìlì tí ń bẹ nínú ìgbẹ́.
Líìlì tó wà nínú ìgbẹ́.
Bí wọ́n ti ń dàgbà.
Bó ti ń dàgbà.
Wọn kì í ṣe iṣẹ́.
Àwọn èṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni wọn kì í rán wù.
Wọn ì rán wò.
Mo sì wí fún yín pé.
Mo wá sọ fún yín pé.
A kò ṣe Sólómọ́nì pàápàá ní ọ̀ṣọ́.
Solomon nǹkan bó ti di Ọlọ́run tó ń gbé, a kò ṣe é lọ́ṣọ̀ọ́.
Nínú gbogbo ògo rẹ̀.
Nínú gbogbo ògo rẹ̀.
Tó bí ọ̀kan nínú wọ̀nyí.
Ẹ kà á lọ.
Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀.
Bí Ọlọ́run bá lè wọ koríko ìgbẹ́ ní aṣọ tó báyìí.
Èyí tí ó wà lónìí.
Tó wà lónìí.
Tí a sì ń gbá sínú iná lọ́la.
Tá a wá gbá.
Mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ?
Mélòó mélòó ni òfin ní wọ̀wọ́ náà ní aṣọ?
Ẹ̀yin onígbàgbọ́ kékeré.
Òtítọ́. Ọlọ́run àlàáfíà ló mú àlàáfíà wá sínú ayé nípasẹ̀ Jésù Kristi. Àníyàn wo ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ nípa ogun ayé rẹ tàbí ìṣòro ayé rẹ? Ó bá sọ Jésù Kristi olùgbàlà wá tó lè fún ọ lálàáfíà. Ẹ dìde dúró. Jésù Kristi olùgbàlà ń bọ̀ lẹ́ẹ̀kejì láti mú àlàáfíà wá sínú ayé lọ́tun. Ẹ̀yin náà ti fi ayé yín fún Jésù Olùgbàlà. Ẹ bá fi ayé yín fún un. Torí ọmọ aládé àlàáfíà ó sọ̀kalẹ̀ sínú ayé yìí. Ó ń bọ̀ wá kó àwọn àyànfẹ́ lọ sínú ìjọba rẹ̀. Lẹ́yìn ìgbà yóò wá sọ̀kalẹ̀ sínú ayé yìí. Àwọn tí ò bá sínú àwọn ẹni tiẹ̀ kò lè kó wọn lọ. Àfẹnujẹ́ ìgbàgbọ́ ló pọ̀ báyìí. Èmi náà la sásì. Ọmọ sásì báyìí ni mí, ṣùgbọ́n kò ní Jésù nínú ayé rẹ̀. Ẹni tí ò bá sí ní Jésù nínú ayé rẹ̀ kò ní àlàáfíà nínú rẹ̀. Torí pé yóò lè gba ẹ̀san, yóò lè pa ènìyàn, yóò lè bẹ́ ènìyàn lórí.
Yóò lè jí owó, yóò lè jalè, yóò lè yíwèé. Oníkan sì ń padà bọ̀ lẹ́ẹ̀kejì láti mú àwọn èèyàn lọ sínú àlàáfíà ayérayé. Mọ́mì, àlàáfíà yẹn da, àlàáfíà títí láéláé, àlàáfíà tí ò sómi jẹ́ ń bẹ̀, àlàáfíà tí ò sí ẹkún ń bẹ̀, àlàáfíà tí ò sí ìbànújẹ́ ń bẹ̀. Ẹ gbé ọwọ́ ọ̀tún lórí yín. Ẹ gbé ọwọ́ ọ̀tún lórí yín. Ibikíbi tó bá ṣe ń gbọ́ rí, gbé ọwọ́ ọ̀tún lórí rẹ. Wo wájú dáadáa kó o sì ṣe àmín, torí ọ̀rọ̀ àlàáfíà ló ń gbọ́ yìí. Ọ̀rọ̀ àlàáfíà ló gbọ́ yìí. Wọ́n tó bá tí ní Jésù bó ti ń gbọ́ yìí, mo padà síbẹ̀ o. Mo tẹnu mọ́ fún ọ, ó ń padà bọ̀ lẹ́ẹ̀kejì láti kó àwọn àyànfẹ́ lọ sínú àlàáfíà ayérayé. Ibi ìsinmi ni àlàáfíà yìí. Ibi ìtura ayérayé ni àlàáfíà yìí. Ibi ayọ̀ ayérayé ni wo o gbọ́dọ̀ débẹ̀, o gbọ́dọ̀ débẹ̀. Gbogbo ń tà wọnú ayé yìí láfilẹ̀. O bá tí ní Jésù nínú ayé ẹ, o kàn fẹnu jẹ́ gbàgbọ́, o bá pàtì. Kó wá fàyè ẹ̀ fún Jésù bàbá, kó kọ Jésù sílẹ̀. Kò sí ṣẹ̀ṣẹ̀ yẹn nínú ayé tó fún lálàáfíà. Kò sí owó tó yà nínú èṣù tó fún lálàáfíà. Èṣù tó bá tiẹ̀ jẹ́ sí. Ẹgbẹ́ wà tó lórí yín. Mo pa á ní àṣẹ bí wòlíì Ọlọ́run. Di ojú ẹ. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́ wí. Olúwa ní sọ fún ẹnìkan tó gbóhùn tí mo fọ̀ yìí. Ìdè náà fi dì ọ́ tó ní ayé rẹ lára. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, àmì yẹn kó níná kíde ayé ẹ̀ kó máa já láti òní lọ. Àmín. Àmì tó sí mbẹ, ó kó àṣẹ mẹ́fà. Ọfà sáà gbé sínú ayé rẹ tó ń yọ ayé rẹ lẹ́nu yẹn lórúkọ Jésù ọmọ náà kó máa bá iná jáde bá. Gbogbo ìgbógun Sàtánì lórí ayé rẹ, lórí ìdílé rẹ, tó ń dí àlàáfíà rẹ lọ́wọ́ nú ayé rẹ, níwájú Olúwa tí mo dúró lónìí, ohùn Olúwa ń jáde lónìí nínú ilé rẹ. Gbogbo ìgbógun Sàtánì náà àtúká. Gbogbo ẹ̀yin ènìyàn yìí tí èṣù ti tó fi agbára ẹ̀dá láàmú, tí àlàáfíà Ọlọ́run fi sá fún yín, gbogbo ọwọ́jà Sàtánì nínú ìdílé yín yẹn, nínú ilé tí ń gbọ́rọ̀ agbára yìí, ọwọ́jà Sàtánì náà, iná agbára kó máa ká kó. Mo pe àlàáfíà lọ sínú ayé rẹ, mo pè sínú iṣẹ́ rẹ, mo pè sínú ìdílé rẹ. Bí o ti ń gbọ́rọ̀ agbára yìí, àmì ìṣẹ́jú kò borí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ o. Kí àlàáfíà Ọlọ́run kó wọnú ilé rẹ lọ, kó wọnú iṣẹ́ rẹ báyìí o, kó wọnú ìgbéyàwó rẹ. Àlàáfíà Jésù Olùgbàlà kó máa bá ọ lọ. Gbogbo tó bá ti ń ṣe látòní lọ, kí àlàáfíà Jésù Olùgbàlà kó máa fara hàn bẹ́ẹ̀. Gbogbo ẹni Jésù ti kó ní èrè tó ti jágbà mọ́ Ọlọ́run lọ́wọ́, mo rán àlàáfíà Ọlọ́run sínú ayé yín nípasẹ̀ Jésù Kristi láti wọnú yín, láti ṣe yín pé, láti tù yín nínú, láti já yín kò nínú ìjọba Sàtánì, láti já yín kò nínú ìjọba Sàtánì. Kí àlàáfíà Jésù Ọlọ́run nínú ìjọba Sàtánì kó máa já ayé yín gbà. Láti òní lọ, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbẹ. Ó ṣàmì kan wà ní orúkọ ọba, kó rí bẹ́ẹ̀, tọmọ kó rí bẹ́ẹ̀, tẹ̀mọ́ kó rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù sì náà. Àmì yẹn nígbà mẹ́ta tó níná, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.